Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ṣubú. Ọmọ yìí ò tó ṣe ọmọ Abẹ́òkúta. Àwọn mọ́yè ló ń kọ́ lédè Yorùbá. Àwọn náà sì ń tọ́lá bí. National President gbogbo fi bá àsìkò láwọn mi o. Ó dálé ẹgbẹ́ yìí tó bá fún ọ̀gá wa tó dẹ́sán. Desmond wá ṣubú. Wọ́n wá ṣubú Desmond. Desmond wá ṣubú. Wọ́n wá ṣubú Desmond. Ọmọ ìbò tó lórí.
Members of the TAMPAN. I'm told it tells the story of K1 De Ultimate. And I also know that on 30th of November 2021, K1 De Ultimate. Before I drop this microphone, I want to thank very sincerely his bosom friends, those who's been with him over the years, seated with him right there, those who believe in him and have provided support for him over the years. You are true definitions of friendship. And I know very strong continue to progress.
Brother, your hand.
We urge you to please provide more support for him because he still has a whole lot to do for humanity. I want to thank God for the life one more time of K1 De Ultimate, the doyen of Fuji music. I'd like to very quickly Adejobi, the first public relations officer who just joined us. Ladies and gentlemen, let me also appreciate another woman. She is Ambassador Romoke Ayinde Kiron Lee. K1, she also did this cake. So those of you who actually provided us support for this event, we appreciate you. And as we continue to progress in this event, let me assure you that we have a lot to drink, we have a lot to eat, we have opportunities to learn together. What I know.
A round of applause for the national president of FIBAN, Comrade Desmond Nwachukwu. Mr. President, sir, you said you are not sure bóyá ẹni tí ò gbọ́mọ wá lè gbé ọmọ lọ. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ bá wà níbí, tẹ́ ẹ bá ní owó lọ́wọ́, tẹ́ ẹ bá gbé ọmọ wá, èmi wọn tó lè adopt mi bí ọmọ. Ẹ jọ, ẹ lè máa gbé èmi lọ nítorí Ọlọ́run. Ladies and gentlemen, while the national president was delivering his speech, a wonderful Nigerian stepped into our midst. Distinguished ladies and gentlemen, this young man is a very active policeman. He has once served as the public relations officer of the Nigerian Police Force Ogun State Command, a one-time public relations officer of the Nigerian Police Force Zone 2 Command Onikan Lagos, controlling Lagos and Ogun State respectively.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.